Ọjọ́ ìbànújẹ́ àti ọjọ́ mánigbàgbé pátápátá gbáà ní ọjọ́ kẹta nínú oṣù keje ọdún tí a wà yìí, the 3rd of July 2027, ni ló jẹ́ ní agbo eré ìdárayá orílẹ̀-èdè yìí, nígbà tí erin ńlá wó tí àjànàkú tó sùn bí òkè, pẹ̀lú bí gbajúgbajà amúlé, ìyún gólì Super Eagles ní Peter Rufai, ẹni tí gbogbo ayé mọ̀ sí Dodo Mayana, bó ṣe jáde láyé lójijì lẹ́ni ọdún 61, ìyún 61 years of age, tó sì jẹ́ pé àṣírí ikú tó pa bàbá náà ó mà ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ ẹbí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n kàn kéde ikú Dodo Mayana ni, bẹ́ẹ̀ làwọn èèyàn ń gbọ́ béèrè pé kí ló ṣe é, kí làṣírí ikú tó pa á, nítorí pé wọ́n sọ irú ikú tó pa á gan-an. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ara Dodo Mayana, yan Peter Rufai, kò yá láti oṣù mélòó kan sẹ́yìn o. Kódà nígbà tí fọ́nrán fídíò kan tí oníròyìn kan tí ó pe Peter Rufai lọ síbi pápá ìṣeré Agége níbi ètò kan tó fẹ́ ṣe tó lu síta lópin ọ̀sẹ̀ tó kọjá, ìní omijé jábọ́ lójú àwọn èèyàn, nítorí pé níṣe ni Peter Rufai ló ti rù kọjá sísọ, táwọn èèyàn sì mọ̀ pé àìsàn ńlá ló ń ṣe é. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ ìdílé Peter Rufai jẹ́ kó di mọ̀ pé ọkùnrin náà kò kàn pariwo tàbí tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn ni. Wọn ló ti ń ṣàìsàn láti oṣù díẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àìsàn náà ní í ṣe pẹ̀lú àìsàn ọkàn, nítorí tí wọ́n ní ní nǹkan bí ọdún 2012 ìní ọkùnrin náà ló ṣubú lulẹ̀ lójijì nínú oṣù kẹwàá, tí wọ́n sì ní láti ìgbà náà láti ń fura pé bí ìgbà pé ọkàn ẹ̀ ó ní ìṣòro. Ṣùgbọ́n lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ìní ẹlẹ́mìí gbà ó tí ẹ̀rẹ́ wó, tí àjànàkú sùn bí òkè, tí Peter Rufai, akọni gòlè Super Eagles, tó sì dágbére fáyé. Ǹjẹ́ kí wọ́n ní ìtàn ìgbésí ayé Peter Rufai? Ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 1963, August 24, 1963 ni wọ́n bí Peter Rufai. Agbègbè Òṣòdì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sì bí Peter Rufai sí. Gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa tó ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, orílẹ̀-èdè Nàìjíríà náà ni Peter Rufai ló ti bẹ̀rẹ̀ ilé mímú, ìyún gòlí tó ń ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù bíi Sharks, Stationery Stores àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Peter Rufai kì í ṣe nǹkan táwọn olóyìnbó pè ní local champion o. Ó múlé káàkiri àgbáyé fáwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù, pàápàá lórílẹ̀‐èdè Benin Republic, orílẹ̀‐èdè Belgium, orílẹ̀‐èdè Netherlands, orílẹ̀‐èdè Portugal àti orílẹ̀‐èdè Spain. Lórílẹ̀‐èdè Nàìjíríà náà, bó tilẹ̀ jẹ́ pé ọdún 2000 ní Peter Rufai ló fẹ̀yìntì, ṣùgbọ́n òun ni gòlí àkọ́kọ́ tí ó múlé fún Super Eagles níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 1994 ètò wáyé lórílẹ̀‐èdè United States of America, USA. Bákan náà ló tún múlé fún orílẹ̀‐èdè Nàìjíríà níbi ife ẹ̀yẹ àgbáyé ọdún 1998 tó wáyé lórílẹ̀‐èdè France. Kò dín ní ife ẹ̀yẹ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ márùn-ún, African Cup of Nations, ọ̀tọ̀ọ̀tọ̀ tí Peter Rufai tó ti kópa fún Super Eagles. Bẹ́ẹ̀ ló gba ife ẹ̀yẹ bíi méjì fún Super Eagles. Bákan náà, Peter Rufai ó tún ṣe nǹkan tí àpò àwọn gólí tí wọn kì í rí ṣe pẹ̀lú bó ṣe gbá góòlù wọlé fún Super Eagles lọ́dún 1993 lásìkò tí wọ́n lu orílẹ̀-èdè Ethiopia lámì ayò 6-0, 6-0. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ wípé ọmọ ọba ní Peter Rufai o. Kódà lọ́dún 1998 tí bàbá ẹ̀ tó wàjà, wọ́n ránṣẹ́ sí Peter Rufai pé òun ní fámù, òun ní ipò ọba kan látòkè òkun tó ti ń múlé. Ṣùgbọ́n lóòótọ́, bó tilẹ̀ jẹ́ pé Peter Rufai wálé, ó jẹ́ kó dì í mọ̀ wípé òun ò jọba ní tòun o. Eléyìí gan sì ni ò jẹ́ kí Peter Rufai kó wà nípò ọba báyìí. Kí Peter Rufai kó tó jáde láyé, odidi ìfẹsẹ̀wọnsẹ̀ 65, 65 ni ló ti kópa fún Super Eagles. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé nínú ìtàn bọ́ọ̀lù gbígbá lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí agbábọ́ọ̀lù tí ó mọ ilé mú tó Peter Rufai tí ó gba ìmọ̀ sí Dodo Mayana. Dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, làwọn èèyàn ọ̀nà sì ń ṣàbẹ̀wò sí ilé ẹ̀ láti bá àwọn ẹbí ẹ̀ kẹ́dùn. Bẹ́ẹ̀ làwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà, látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi ọ̀rọ̀ síta láti ṣe ìdárò akọni agbábọ́ọ̀lù tó kú náà.